Ọlọ́run, àdúrà wa, Ọlọ́run ṣàì gbà. Yorùbá Nation, Ọlọ́run gbà fún wa nírọ̀rùn. Àfógun àfọ́tẹ̀, Ọlọ́run mọ́ tàrí ẹ̀ sí wa. Ọlọ́run, gbogbo àwọn bàbá bàbá náà tí wọ́n á ń ṣe kókó lálà lórí ẹ̀, Ọlọ́run, gbogbo wàhálà wọn, Ọlọ́run má jẹ́ ó já sófo. Látòrí bàbá bá Professor Adéníran ni, bàbá Professor Banji Akíntóyè, olóyè Chief Sunday Ìgbòho Sani, ìyá wa Dúpẹ́ Onítìrí ni. Ọlọ́run, ẹ̀mí àwọn gbogbo wọn báyìí, Ọlọ́run tó gùn fún wa. Gbogbo wa náà, ẹnìkọ̀ọ̀kan wa náà, nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation bá dé, Ọlọ́run má kúrú ẹ̀mí wa. Ọlọ́run gbà á tá a ṣe wàhálà rẹ̀ yìí, iná ní kọjá jèrè rẹ̀ lọ́jọ́. Ọlọ́run wa ṣàánú wa. Gbogbo àwọn bàbá bàbá, àwọn ìyá ìyá tí wọ́n ń ṣe lọ́kàn òjọ̀kan, Ọlọ́run gbà fún wọn. Ọlọ́run bá ní gbà fún wọn. Gbogbo wọn pátá gbà fún wọn. Sọlá tí fàtì.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
Gisi náà.